Ìjọba ìpínlẹ̀ Ògùn ti pàṣẹ ìdálọ́wọ́kọ́ lórí ètò gbogbo nípa yíyan Àwùjalẹ̀ tuntun ti Akilẹ̀ Ìjẹ̀bú lẹ́ẹ̀kan sí i. Kọmíṣánná fún Ìjọba Ìbílẹ̀ àti Oyè Jíjẹ Ganiyu Hamzat ló pàṣẹ èyí nínú àtẹ̀ránṣẹ́ tó fi ránṣẹ́ sí alága ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú-Òde, Ọ̀nàrẹ́bù Dáre Alébíoṣù. Anthony Gàdúnà ṣàbẹ̀wò sí ààfin Àwùjalẹ̀ ní Ìjẹ̀bú-Òde láti mọ bí ohun gbogbo ṣe ń lọ, ó sì jábọ̀ ìròyìn pé àwọn elétò ààbò ti wà ní agbègbè ààfin náà. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i.
Ìpàdé tó yẹ kí ó wáyé láàárín àwọn ìgbìmọ̀ tó ń léde ìtẹ́ Àwùjalẹ̀ àti àwọn olùdíje fún ìtẹ́ Àwùjalẹ̀ lórí yíyan Àwùjalẹ̀ tuntun lẹ́yìn ìgbà tí ìdílé ọba Fùsẹ̀gbùwà ti fi orúkọ wọn sílẹ̀ fún àwọn afọbajẹ ni kò wáyé mọ́ nítorí àwọn agbófinró tó wà ní ààfin. Lára àwọn tó wà níbẹ̀ ṣàlàyé pé ìjọba ìpínlẹ̀ Ògùn ti fi ìwé ránṣẹ́ pé kí wọ́n dáwọ́ dúró lórí ètò yíyan Àwùjalẹ̀ tuntun. Eléyìí ni ó fà á tí iléeṣẹ́ ẹ̀ka ìtẹlẹ̀múyẹ́ ti orílẹ̀-èdè yìí ẹ̀ka ti Ìjẹ̀bú-Òde DSS fi kún fún àwọn olùdíje náà nígbà tí wọ́n ń wọlé tí wọ́n sì ń jáde lẹ́yọ kọ̀ọ̀kan. Lára àwọn olùdíje náà ṣàlàyé nípa ìdí ìbẹ̀wò wọn sí ọ́fíìsì ìtẹlẹ̀múyẹ́ náà.
A wá fún láti yẹ àyẹ̀wò bóyá ní nǹkan kan tó bá wà ń pamọ́ láti verify láti àwọn ọ̀dọ̀ àwọn DSS. So ohun táwa ṣe lè nìyẹn.
Àwa bíbí láti wá fira àwọn wọ̀ sí àwọn DSS tó wà níbí, ká clarify ara pé a ní a ṣe criminal, a ṣe ọ̀daràn, because wọn gbọ́dọ̀ wá kọ́ lọ́la pé ọ̀daràn ló jẹ́ Àwùjalẹ̀ of Ìjẹ̀bú land.
Lílọ bíbọ̀ ọkọ̀ ní agbègbè Ìdóbì sí Ìgbẹ̀bà kò lọ geere látàrí ìpàdé pẹ̀lú àwọn olùdíje wọ̀nyí. Èyí ni yóò jẹ́ ìgbà kejì tí ìjọba ìpínlẹ̀ Ògùn ti dáwọ́ ètò yíyan Àwùjalẹ̀ tuntun dúró. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, Blessing Adéwuyì ni ó ṣàtúpalẹ̀ ìròyìn.